Bí báyìí láti rí Desola Afod tó jẹ́ ìyàwó òṣèré ilẹ̀ wa Kúnlé Afod tó ń sọ̀rọ̀ nípa àwọn tó máa ń sọ pé àwọn ò lè gbélé landlord. Ó sì tún yà bàrà lọ sí ọ̀dọ̀ àwọn tó máa ń sọ pé kíyà ọkọ wọn kú. Ó ní ọmọkùnrin mẹ́rin ni Ọlọ́run fi ta òun lọ́rẹ. Ó ní gbogbo obìnrin tó bá yẹ káwọn ọmọ òun fẹ́ tó bá rò pé àkóhun jáde láyé ló máa ṣáájú òun lọ. Àwọn àkòrí tó lágbára méjì ní Desola Afod sọ̀rọ̀ lé lórí nínú fídíò yìí. A sì fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́rọ̀ látẹnu Desola Afod fúnra rẹ̀, kẹ́ ẹ sì jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yìn rí sí ní comment section.
Mo fẹ́ ṣe é sínú fídíò. Ó lọ́rọ̀ kan tá à ń sọ ọ́nu mọ́tò ń sìn. Ẹ̀yin kẹwàá ní pé ẹ lè gbélé landlord, landlord dá landlord sí ní òfin bọ̀ yín. Ilé tí mo gbé, landlord gbé bẹ̀. Ìsàlẹ̀ flat mi, òkè làwọn landlord mi gbé. Ìyẹn kan. Reason tó ṣe wá ń ká mi lára sí mo fi ṣe fídíò yìí ni pé ọkùnrin mẹ́rin ni mo ní. Ẹni tó bá gbàdúrà kí ìyá ọkọ òun kú, kó wá lọ jẹ́ pé bóyá èmi nìyá ọkọ ikú kò pa á. Mi ní kú o. Ọkùnrin mẹ́rin kẹ́ gbàdúrà òfò tẹ́ fẹ́ máa ṣe. Ẹ ní ṣọ́wáwù, ẹ máa gbàdúrà òfò. Yeah, I say what I say. Sorry, I take it back. Mo sọ nǹkan tí mo sọ with my full chest. Ẹ má gbàdúrà kí n kú o. Ọkùnrin mẹ́rin ni mo ní o. Ìyàwó ọmọ kan tó bá gbàdúrà kí ìyá ọkọ òun kú, tó bá dẹ̀ pé mi ní ìyá ọkọ ẹ, ikú kò pa á. You wish me that you die ní o. So ní àwọn ọmọ mi fẹ́ mi ní kú. Ilé tí mo gbé, landlord ń gbé bẹ̀, ó rọ̀ mí lọ́rùn. Mo ní ìyá ọkọ mi, gbàdúrà kan kú o. Ṣùgbọ́n náà yọ̀bíkà.